Ẹ àǹtí mi Ṣọlá pé ẹ máa pẹ̀lẹ́, ẹ máa kó ọjọ́ mẹ́ta àti ẹ tún sọ pé ká tún fi yín lẹ̀, ká tú okùn lọ́rùn yín díẹ̀, ká má bàa fún pa. You understand? But bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹlẹ́tẹ̀ẹ́ nìyí. Tó bá ọmọ lẹ̀lẹ́ni tó bá gbé yín sórí bẹ́ẹ̀dì, ẹ máa jábọ́ sínú gọ́tà. Ẹlẹ́sìn nìyí. Ẹ lẹ́nu how many days tá a fi yín lẹ̀ pé ká lọ bá very dark goat o, lẹ́tún ti sáré ṣẹ̀sìn mi. Ṣọ́fẹ̀sì ṣe yín ni ná? Ṣé wọ́n fi ẹ̀sìn, ṣé wọ́n fi ṣe, ṣé gbogbo tẹ́ ẹ̀ bá tí ì ṣẹ̀sìn, ara yín ò tí ì balẹ̀? Because I want to understand, what is the colour of your problem? Ṣé green ni? Dirty green? Lẹ́nu ìgbàwo sígbàwo pé ah, ẹ jẹ́ àfi àwọn tó gánú ayé tó ń ṣe wedding bẹ́ẹ̀ ní ìṣòkù bẹ́ẹ̀ ní ìṣọ̀fọ̀, ẹ jẹ́ àfi wọ́n lẹ̀ o. Nìkan ti sáré ṣe yín, ká sì fi yín lẹ̀, ká sáré lọ dá very dark man lóhùn. Lẹ ti sáré bẹ̀rẹ̀ orí ibú. Ẹ̀yin lẹ fẹ́ búyàn, ẹ ẹ̀ lè fẹ́ kọ́ bú yín àti ẹ parọ́ o. Àwa máa bú yín ni o, ti eternity, ti eternity ni. Bẹ́ẹ̀ ni. Kí lẹ ti sọ pé Juma àti Priscilla tó ṣe fún yín náà? Torí mò ń wo show yẹn, mo kọ́kọ́ wò pé ní sùúrù. Ah, Juma tó lọ ṣe show ní UK tó mú ìyàwó ẹ̀ dání. Oh my God. Mo ń sọ fún yín, if you are listening to Ṣọlápé, you need to be seeing a therapist regularly. Àìjẹ́ bẹ́ẹ̀, o máa ní problem. Ṣọlápé ti ní problem now. Kò wá òkè, kò gbádùn mọ́. Juma àti Priscilla, àbí kì í ṣe Juma àti tó ń ṣe show tí Juma lọ kọrin ẹ̀, see the crowd that is singing Ikweji, ló ti sáré ṣe àǹtí Ṣọlápé. Ṣọlápé, ẹ wá ná, kí ni kí lẹ fẹ́ gangan náà? Ṣé ká bá yín tọrọ ikú ni? Because I don't understand. Àwọn said Davido was there. There was this show they were doing in UK. Peter P Square was there. Juma was there. Àwọn olórin gbogbo wọn náà invite síbẹ̀. They were all there. Tiwa was there as well. Of course, the elite, the Nigerian elite in UK, they have to come because, okay, look at the ogo of Nigerians. They were there, all of them. Pastor Tobi was there. I know a lot of people will be there like that. He met Juma and Priscilla. They greet each other. Ṣé ó yẹ kó kọjá lára ara wọn? Because I don't understand. You guys keep forgetting something, that Juma is a superstar before he met Priscilla. Everybody want to greet him. Pẹ̀lú kó tó wá meet Priscilla, ògo yẹn wá jẹ́ kí ó tún ràn kárí ayé dáadáa. Before, Juma is just a Tanzanian musician. Now that Juma has married a Nigerian, now the love we have for, you know, the love is now like it multiplies. Tó bá mọ̀ pé the lifestyle of this girl and her husband ń dùn ẹ̀, ń kẹ́ ẹ lára, ó kò ṣe sọ pé kí láti lọ kọ́ṣẹ́ orin, kó lọ kọ́ṣẹ́ orin lọ́dọ̀ Portable wèrè olórin, kó kọ́ láti lórin díẹ̀, so that Lati too will meet all these pastor Tóbi. Gbogbo nǹkan tó ń pa ẹ́ lẹ́kún yìí kò ní máa pa ẹ́ lẹ́kún mọ́. Ó ní ẹ kí Pastor Tóbi bá yín béèrè lọ́wọ́ Priscilla àti Juma wípé ṣóòwò ni Mohbad, Ìyábọ̀ àti Paulo tó lọ ṣe ní UK last. Àwọn tó ń fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀, wọ́n wà Naija tiẹ̀, wọn ò kúrò Naija. Ìwọ mọ́lẹ̀ Paulo kó lọ kanlẹ̀kọ́ ẹ̀, kó lọ́ máa béèrè stupid question. So Pastor Tóbi ló máa bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ Priscilla àti Juma wípé ṣòwò ni Mohbad lọ last ní UK. Just imagine how that you sound. If you really have a question, Iyabo lives in Banana Island. Paulo is there as well. Go and ask them the question. Ìwọ ọmọbìnrin yìí, sórí ẹ̀ pé ṣá.
Àbí ṣebí wọn ló ń kígbe pé Ìyábọ̀ ló pa kínní tẹ́lẹ̀? Nísì kì í ṣe Ìyábọ̀ mọ́, Priscilla àti Juma ló tún pa Mohbad. Orí yín ti fọ́, ẹ ti fọ́ rí. And jealousy ló ń ṣe ẹ́, because gbogbo nǹkan tó o ti ṣe, o gbẹ́bọ, o gbé babaláwo, gbogbo ètùtù tó o ti gbé, gbogbo èpè tó o ti ṣẹ́, o rí pé gbogbo ẹ̀ kò sí nǹkan kan tó já sí. How can you be looking for trouble with a young girl? Because I don't understand. Bóyá mọ́tò ló ń dún ẹ o. They were in Lamborghini, they were in Rolls Royce, they were going up and down enjoying themselves, their kids. But you will always cry because ó ti lọ ṣìyàn, ó ti ṣe ọkọ fẹ́, ó ṣe ọkọ fẹ́. Ṣọlá pé ẹjọ́ ṣé fault wa ni ìgbà tó ń ṣe pé o fọ́ lójú? Were you blind nígbà tó lọ ń fẹ́ láti ní gbogbo ọkùnrin alálùbáríkà tó wà ní ayé láti lórí mú? Why are you now projecting your own failure on somebody else's kids? Look at Juma. Look at the crowd. Wọ́n bọ̀dá láti àárín àwọn warriors tí ò rí ṣe nínú ayé lẹ máa máa kóra yín lọ, tẹ máa tò tẹ̀lé ara yín bí ọmọ adìyẹ, tẹ máa look at all of you. It's absurd. Nǹkan tí mo fẹ́ kó understand, ìlara ló ń ṣe ẹ́, Ṣọlápé. Ìlara torí pé nǹkan tó wọ expect kọ́ ló bá. Ìlara pé o ò mọ bí àwọn people wọ̀nyí ṣe ń ṣe, ọ̀nà wo ló ń gbé gbà. Ìlara pé your projection, ṣebí o ti project pé tó bá bá yé ara ẹ jẹ́, o máa bá yé Ìyábọ̀. Kòtò tó gbẹ́ sílẹ̀, kòtò méjì ní méjì bọ̀, ìwọ ló jẹ sí. Bó ṣe ń gbẹ ló ṣe ń jìn, bó ṣe ń gbẹ, o bọ́ sínú kòtò ń gbẹ, o ò lè jáde mọ́. Wọ́n bá ẹ máa bẹ̀rẹ̀ question lọ́wọ́ Priscilla wípé ṣó tí Mohbad lọ last, kí ló ṣe? Ṣé wọ́n sọ fún ẹ pé UK ló kú sí ni? Àbí irú àmọ̀ràn bí ní Ọ̀yọ́? Ṣé UK ni Mohbad kú sí ni? In fact, kò tiẹ̀ tó kú sí Kòròdú ṣó yẹn gan tó tún lọ last. Ó rò pé gbogbo èèyàn ló dàbí Láti tó jẹ́ pé ó gbọ́dọ̀ wojú obìnrin, ó gbọ́dọ̀ tọrọ jẹ lọ́wọ́ ẹ̀ jẹun ni. People have things they do. They have things they do. They contribute to the society. Kì í ṣe pé kọkùnrin máa ṣí kiri from one woman to another. You are the fourth wife of your husband. In fact, he married you shamelessly ni. He was not supposed to marry you because he said it pé tọ́jú òbò ẹ̀, o mọ reason tí mo fi lọ to his third wife. Ìgbà tí ò sí anybody tó fẹ́ gbé ẹ ló lọ kọ́ra ẹ sí láti lọ́rùn. He doesn't want to marry you. You forced him to marry you. Because tó bá yẹ kó pọ́n ẹ lé ni, ó yẹ kó mú ẹ délé lọ́dọ̀ ìyáálé ẹ pé wo ìyàwó mi ni, kò ní kúrò lé for 7 months tíyàwó ẹ ò ní mọ ibi tó lọ àbí ibi tó wà. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, bó ṣe fọ́kàn náà ni, kí lórí mú bọ̀ mẹ́? Ẹ Ṣọlá pé you cannot query people for the things. This is your decision o. That is your own, that's the man you chose nínú gbogbo ayé. You chose this man. Kò sí anybody tó bá ẹ choose ẹ. You chose him wípé òkè èèyàn tí mo fẹ́ fẹ́ nìyí o. Ayédèbẹ̀ gbà pé ah, nǹkan tó mú wá nìyẹn.
You are not happy with who you chose, but is it our fault? O rí àwọn olóríire ọkùnrin bẹ́ẹ̀, o ò mú wọn. O lọ mú èèyàn tó ti tán fún tí ò ní nǹkan kan. You are now crying whenever you see Juma and Priscilla. Mo sọ fáwọn èèyàn pé one thing about you is that you like something, everybody kọ́ máa ṣe kí ni, kọ́ máa ní tó ẹ lórí ọkọ ẹ. Can you do well when the man is richer? You want everybody kọ́ máa ní tó ẹ. Wozi kò ní tó ẹ, àwọn warriors wọn tiẹ̀ ní nǹkan kan, so that they will all be worshiping you. You like that. Bóyá ògo wọn ló dẹ̀ ń lò wo àwọn ọmọ Latin náà, àwọn náà ti wá ń ṣe olórí ẹrú mẹ́ẹ̀. You cannot flourish when there is competition. You flourish when you are seeing people that you can intimidate. That's when you flourish. People that will lick your ass because of $10. Because o mọ̀ pé láàrin ẹgbẹ́, láàrin ọ̀rẹ́, o lè gbẹ́gbẹ́ tó o. O rí èyí, o ní you don't like party, ṣé olówó aṣọ ni wàkísà tó wọ̀ ń jọ sí. Aṣọ tó bá sọ pé Queen Mother gbé pọ́ọ̀sì 15K, aṣọ tó ń ra nǹkan, you will see nothing less than 1.2, 1.5, and she goes to party like regularly. Of course you will see. Olówó ló ń lọ party. Lizzy ò ní nǹkan kan. You no get ṣíṣì. Ẹ máa gbọ́ nǹkan táwọn àpọ̀dà yìí tó sọ pé Pásítọ̀ Tóbi kọ́ máa wípé kí Pásítọ̀ Tóbi bá wọn béèrè lọ́wọ́ Priscilla. Ẹ máa gbọ́ nǹkan tó kọ o. Mi tí ẹ mọ̀ nǹkan tẹ́ fi Pásítọ̀ Tóbi pè náà, I don't know. Tó fi wá jẹ́ pé òun ló máa bá ẹ ṣe ọ̀rọ̀ justice for Mohbad. Mi ì mọ bí ọ̀rọ̀ justice for Mohbad bó tiẹ̀ ṣe kàn ẹ́, Lizzy. Mi ì mọ bó ṣe kàn ẹ́. I don't know. Mi ò wá mọ ibi tó gbà kan Pásítọ̀ Tóbi àbí Priscilla àti Juma, ibi tí ọ̀rọ̀ justice for Mohbad tó gbà kan wọ́n. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Wọ́n ní, "Dear Pastor Tobi, as a pastor and a man of God, this is the right time to ask Awokawo's daughter," referring to Priscilla now, "and her mother some very important questions." So látijọ́ yìí, Mohbad has spied for the past 3 years. Ọtìgbà tí Juma tó lọ kí Pastor Tobi àti Priscilla, ìgbà yẹn lẹ tó mọ̀ pé any question for Pastor Tobi. Ṣé ó ń gbé Nàìjíríà ni? Because I don't understand. Tí ò bá ṣe pé orí yín ò pé. Do you think he will respond to you? Is the man living in Nigeria? So how are you going to ask him question where you people reside in Nigeria? There is law in Nigeria. The case is still in court. So kí ló kan Pastor Tobi tó máa bá yín ṣe investigation? You will see that misplaced priority ní Lizzy àtàwọn ọmọ ogun ẹ̀. They are misplaced priority. Forget about it. Àìríṣẹ́, àìrí nǹkan ṣe ló ń dà wọ́n láàmú. Gbogbo nonsense tó ń ṣe, they are just creating content, just like a very daft man. Yes, content náà kàn ṣe kí ni náà kàn create. To them, justice for Mohbad is about creating content, because tẹ́ bá fi ọpọlọ wò ná, ẹ Pastor Tobi is a pastor in United Kingdom. He doesn't reside in Nigeria. He doesn't know Mohbad. Why are you now saying you want the pastor to help you ask Juma and Priscilla? Oh, mọ̀ pé nǹkan táwọn méjèèjì ọ̀rọ̀ Mohbad náà bá lọ UK àbí? You want the pastor to help you ask Juma and Priscilla that what happened to Mohbad? Just imagine. Even Iyabo Ojo cannot tell you anything that happened to Mohbad because she's not a person of. Ṣé wọ́n pe Ìyábọ̀ sí kóòtù rí níjọ́ kan pé kó wá ṣe, kó wá witness as a witness? Was she in the house? Was she in the house? So sometimes when you people talk, ẹ máa sọ wọ́n attack yín, ẹ̀yin ò ṣe máa lo ọpọlọ náà. Talk with common sense.
I don't understand. What has Pastor Tobi got to do with all these things? Except when you see people with Iyabo, with Priscilla, with Juma, you just decide to always bully them. Wípé okay o, anybody ni. Tẹ bá rí Trump lẹ́gbẹ̀ẹ́ Juma náà, ẹ máa bèrè lọ́wọ́ Trump pé kó bá yín béèrè ikú tó pa Mohbad. Ṣèbọ́gà yín máa ń sọ pé òun gbé PhD kiri, doctor lòun. What is the meaning of this trash? Ó ní kó béèrè lọ́wọ́ Pastor Tobi pé where did kí Pastor Tobi bá wọn béèrè lọ́wọ́ Priscilla pé ibo ni, where did her mother take Mohbad to? Kò yé mi o. Ó gbé lọ náà, ó gbé lọ lé babaláwo ni, àwọn àpọ̀dà. Ó gbé lọ lé babaláwo ni, ilé babaláwo ni Ìyábọ̀ gbé Mohbad lọ. Before Mohbad died, like a month before Mohbad died, there was a show, just like all these shows that they were doing in the UK. Paulo, the promoter, they took Mohbad to the UK. He was paid. The show was not free. Just like the way we see Davido, Tiwa, P Square, and Juma, they are all doing a show right now in the UK. And Mohbad was called as well. This is what he does. He went, he did the show. That was where he told Iyabo that, ah, ọ̀rọ̀ wà àǹtí. Tí Iyabo sọ pé, "Ah, I don't have time. Bóyá tí bá dé Nàìjíríà." After Mohbad show, he returned back home. Then he went for another show in Ikorodu. Before, when he got back home, that was when everything happened. So kí ló kọ Pastor Tobi ní odidi UK tó fi máa jẹ́ pé òun ló máa bá yín dá sọ́rọ̀ Mohbad tó ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ẹ máa lo ọpọlọ náà, Mrs PhD holder. Tí wò bá tiẹ̀ lọ́pọlọ, àwọn wèrè tó ń tẹ̀lé ẹ̀, ṣé kò yẹ kán lo sense number 6 ni? Ẹni kí Pastor Tobi bá yín béèrè lọ́wọ́ Priscilla, where did, wípé ibo ni ìyá Priscilla gbé Mohbad lọ? Ó gbé pọ̀n sẹ́yìn ni. Ẹ máa gbọ́ question for the gods. Ó gbé Priscilla ẹ, ó gbé Mohbad sẹ́yìn ni, ó ń rù kiri. Ó ní number 2, wọ́n mà tó. Where did Mohbad perform in London when Awokawo and her bed warmer Baba Jegejege took him to London? Go and ask Google. Ask Google. Maybe you are blind. You cannot see him on stage when he perform. You did not see the video circulating when he performed. Only where did he perform in London? You cannot see him on stage. Was the video not showing all this time when he, in fact, when he pied the video, the show he did in London, that was what we were shown. Nígbà tó kú, last show ẹ̀ ní London, wọ́n show ẹ̀, wọ́n bastardize ẹ̀ báyìí sórí social media. But of course you will not see it because bẹ́ẹ̀ ṣe wà, Ìyábọ̀ Òjó kò jẹ́ kẹ́ ẹ rẹ́pọ̀ gbà o, kò jẹ́ kẹ́ ẹ rórun sùn, kò jẹ́ kẹ́ ẹ rẹ́pọ̀ gbà o. Ìyábọ̀ Òjó lẹ́ máa sunkún lójoojúmọ́. On number 3, please ask Awokawo Gistlover why her name and her bed woman's name did not appear on Gistlover throughout the Mohbad case. Because na them dey bully the boy. Okponu. Why would their name be there on Gistlover? Why would their name be there? Mohbad was invited for a show and he went and he was paid. Ló bá tán. The Marlian's name that was shown there is because they did not pay the boy. They were in court throughout títí tí ọmọkùnrin fi kú nítorí royalty ẹ̀, wọn ò sanwó ẹ̀ fún. Ṣé London ló kú sí ni? Ẹ máa béèrè, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ béèrè òṣì lẹ́nu Lizzy àtàwọn ọmọ ogun ẹ̀. Orí yín ò pé. Ṣé London lọmọkùnrin yẹn kú sí ni? Tẹ́ ń béèrè question kiri. Àbí Pastor Tobi wá jẹ́, ẹ má wà jẹ́ ṣe rádaràda yín sẹ́gbẹ̀ẹ́ Pastor Tobi. Àbúrò ló máa jẹ́ investigative journalist tó máa bá yín investigate lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbádùn, tẹ́ ẹ pasán ayé. Ó ní furthermore, oh, ó dà, mo ti skip orúkọ. Please help us ask Awokawo Gistlover why she came online barely 72 hours after Mohbad passed away to ask for Mohbad's royalty from Naira Marley.
Ẹ máa gbọ́. Look at how these people are twisting this thing. When did you see Iyabo ask for royalty in all her videos? When Iyabo came outside, the same video tí gbogbo wa rí that caused the whole country to be doing rally up and down, doing protest, is what she was talking about. Ah ah, kí ló ṣẹlẹ̀? Is your brother? What happened to this boy? When we saw that they were bullying him up and down, wọ́n ka mọ́ bí wọ́n lù, wọ́n ka mọ́ bí wọ́n lù, and the boy even said it, tí nǹkan bá ṣe mí lẹ́nìí, tí bá kú lẹ́nìí, àwọn Marlians ni ṣe bó sọ àbójútó ẹ̀ gbogbo gbà yẹn. Did the boy now said so? Only furthermore, sir, help us ask Awokawo Gistlover why she said it was Naira Marley that killed Mohbad, and she later came to us with her own mouth that Mohbad died inside the house. Why Awokawo Gistlover children slept over in Mohbad's house that day Mohbad died? Orí ẹ̀ ò pé. Orí yín ò pé. Pásọ Tóbi ló máa bá yín máa bèrè yín. Ẹ̀yin ẹ̀ lẹ́nu. Ẹ lọ béèrè fún ara yín náà. Àwọn ọmọ Ìyábọ̀ tún sùn sínú ilé. No, mo rò pé sọ pé Ìyábọ̀ ó gòkè lọ lọ pa Mohbad, ó dẹ̀ jáde. 15 people wà nílé ẹ̀, kò sẹ́yìn mọ́ ìtorí Ìyábọ̀. Gbogbo wọn lọ́lọ́pàá pé tán question. Wùmí, tẹ́ bá mọ wọ́n ṣe ń gbé tán question ẹ̀, tán question ẹ̀ kó tó fi ilẹ̀. Ṣé torí pé ọmọ yẹn ò kì í sá sórí social media bí bàbá Mohbad ṣe máa ń sá sórí social media? Wùmí tẹ̀ ń wò yẹn tó dàbẹ̀ ni pé wọ́n question yẹn jẹ́ gbogbo ìgbà tó mọ̀ nìyẹn, they were questioning her. Bẹ́ẹ̀ ni, ṣe mọ ọkọ tó fi ilẹ̀ bó ṣe wà yẹn? Bí àwọn ṣe ní question àdúrà, they were question everybody, they were question except if you are not in the house. That is why it was easy for Baba Mohbad to be running like a headless chicken, because it was not question. Àwọn tó question ní débi pé wọ́n tún question Prime Boy because he was there. Pyro kó tó di pé wọ́n délé àtọ̀ òun àti Mohbad ló jọjà last. Hmm? Ilé tó sọ pé àwọn ọmọ Ìyábọ̀ wọ́n lọ sùn sínú ilé Mohbad kó tó kú. Ó yẹ gbé proof yín jáde, torí tá a bá ti béèrè proof báyìí, ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí í sunkún. Gbogbo nǹkan tí a bá fẹ́ sọ, bring your proof. Wọ́n ní furthermore, sir, help us ask Awokawo Gistlover about the people Mohbad reportedly performed for last in Ikorodu. No, àǹtí Ìyábọ̀ ló tẹ̀lé lọ sí Ìkòròdú. Ó mọ̀ pé àǹtí Ìyábọ̀ ni ló host event Ìkòròdú. Where did they suddenly become a movie sponsor? Something is wrong with you. Something is wrong with you. Ṣé Mohbad ṣe ń perform ni? In fact gan, let me tell you something. Ìyábọ̀ gan kọ́ ló gbé Mohbad lọ sí UK o. It was Paulo. He's a music producer, àbí ṣé director dẹ̀ ni. Òun ló invite Ìyábọ̀. Just happen, ṣé role ẹ, ṣé iṣẹ́ Ìyábọ̀ nìyẹn ni? Ìyábọ̀ just happen to be the wife of Paulo. That's why she was present. Ìyábọ̀ kan ló gbé Mohbad lọ. Ìyábọ̀ is just the wife of Paulo. Paulo ló gbé Mohbad tó gbé lọ fún London show, not Ìyábọ̀. The show in Ikorodu, Soso ló organize the show, no be Ìyábọ̀ o. But these are celebrity. Ìgbà tó jẹ́ pé wọ́n ti cancel ọ̀gá yín nínú ayé. They know each other. They attend each other's parties. They go to each other's function. They know you. Lizzy ò kì í ṣe celebrity, torí ẹ̀ ló ṣe ń béèrè àwọn stupid questions yìí. Tó yẹ pé celebrity ni, kò ní máa béèrè àwọn stupid questions. So ṣé Ìyábọ̀ wà nínú music industry ni tó fi èèyàn tó organize show, èèyàn tí Mohbad lọ ṣe show, ṣe àbí show tí Mohbad máa kọ́kọ́ lọ nìyẹn? Báwo lẹ ṣe kí n sọ̀rọ̀ pẹ̀lọpẹ̀lọ báyìí? Wọ́n ní these are questions we need answer from Awokawo Gistlover. Pastor Tobi, please help us ask this question. We are waiting for answer. Let everybody explain their own side of the story.
Ẹ máa ibi tẹ́ ẹ dúró sí yẹn lẹ máa dúró pa sí, tẹ́ máa para yín sí. No be only answer, you will get questions as well. Something is wrong with you. You have question, ẹ gba police station lọ. Ẹ̀yin àtọ̀gá yín, ẹ gba police station lọ. Kí ló dé? Ẹ gba kí ni? Ẹ gba police station lọ. The whole fight of Mohbad, kì í ṣe pé Lizzy bó ṣe wà yẹn, kì í ṣe pé ó ní nǹkan kan lọ́kàn àbó ní nǹkan kan tó fẹ́ ṣe. She doesn't. But all she's doing is, ah, Ìyábọ̀, opportunity wà just because there is something that you are involved with. Nǹkan tó lè ṣẹlẹ̀ ní pé Ìyábọ̀ is not involved. You people just turn on her torí gbogbo ilẹ̀ ṣe show. Ṣé VDM ń fún ara ẹ̀ kò sọ kọ́kọ́ cancel àwọn Naira Marley ni? Why is he the one now saying that he did not do anything? Ṣebí his video is there tó sọ pé kò tí ẹ̀yẹ kó gbọ́ wọn mọ́ rárá. Gbogbo nǹkan tí VDM sọ, Ìyábọ̀ ò sọ now about the Marlians. Gbogbo nǹkan tí VDM was just calling for the cancellation of Naira Marley. Ìyábọ̀ was not calling for it. Ìyábọ̀ said, "Come and explain yourself." But all of you, you turn on Ìyábọ̀. Ó mọ̀ nípa, ó mọ̀ nípa, ó mọ̀ nípa kíni? Ṣèbí torí pé Lizzy àti Ìyábọ̀ ń jà tẹ́lẹ̀ ni. Ó mọ̀ nípa kíni? Gbogbo eléyìí tí Lizzy ń dá sí, kì í ṣe pé ó ṣe, ó kàn fẹ́ ṣe kíni? It's called gang fighting. Kó máa mú ẹjọ́ ẹlẹ́jọ́, kó máa fi báyọ̀ kọjá. Nǹkan tó ń ṣe nìyẹn náà. That's what she's doing. Doesn't make any sense at all. Ṣèbó náà ni àbí inú camp ẹ̀kọ́ náà ti di camp tán yẹn. Mo tiẹ̀ gbọ́ tán sọ pé ó sọ pé kó má dárúkọ Adébímpé mọ́ lórí show ẹ̀. Ayé ń jọ máa bàjẹ́ papọ̀ ni. Kọ́mà Adébímpé wá ganu sí mic. Nǹkan tí Priscilla ṣe fún ìwọ náà tó fi sọ pé ó máa ta ring jẹun, kò ní jọ yẹ yín papọ̀. Nǹkan tí Priscilla ṣe fún ìwọ tó sọ pé ó máa ta ring jẹun, nóbì ìwọ òun náà ní Lizzy ti ìjà ò tí ì bọ́, èso ti ń jábọ́. No be the same you now Lizzy dey say make dem no mention your papa name anymore for her show. Àlọ́ lámilámi, ẹnìkan ò kì í rábọ̀ ẹ̀. Ó yá, bó ṣe lọ́kọ́ ló ṣe bọ̀ ń sìn báyìí. Ṣé kò bójú ẹ jẹ́? Ṣojú ẹ ò pàpà bàjẹ́? Ọmọ ìkà aláìmoore torí bó ṣe ṣe sọ́ba ńlá. Àwọn èèyàn tí ò ṣẹ̀ tí wọ́n rò ẹ́, sórí bó ṣe ṣe sí gbogbo wọn. Ẹ tí ì rí nǹkan kan, ẹ sì máa gbébọn fúnra yín jẹ last. Tá a bá fi ẹlẹ́ tá a dá sí ẹ, jẹ́ àkọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká wá fàbọ̀ sórí adìyẹ. Ṣé wọ́n pé regular customer ni ẹ́, customer dáadáa ni ẹ́. Nǹkan tí tó rí lọ́bẹ̀ tó fi wá rọ́wọ́ yẹn, wàá sọ fún wa. Nǹkan tí Priscilla ṣe fún ẹ, you go explain. Sórí o máa rò pé tí irú ti Ìyábọ̀ Òjó ni tó bá gbé ẹ báyìí, ojú ẹ ò tiẹ̀ ní rí nǹkan kan, wọn ò ní jẹ́ kó rórùn. Gbogbo nǹkan tó ń ṣe, ọjọ́ tọ́wọ́ bá máa tẹ̀ ẹ́ báyìí, kí Pásítọ̀ Tóbi kó máa bẹ́ẹ̀ béèrè question ikú tó pa Mohbad. Kí ni láti ń ṣe? Ṣèbí láti ò níṣẹ́, gbéṣẹ́ lé lọ́wọ́ náà. Iṣẹ́ tí ò ní pa, tí ò ní lè parí, gbélé lọ́wọ́ náà. Pásítọ̀ Tóbi bó ṣe busy tó yẹn, mo ní kó máa bẹ́ẹ̀ béèrè question pé láti kò tí ì létí fún láti gbéṣẹ́ lé lọ́wọ́ kó ràn Kó lọ máa bẹ́ẹ̀ tọpinpin, kó lọ máa bẹ́ẹ̀ ṣe. Èèyàn kan ní ẹ̀bọ̀dá Yọ̀mí ni. Ṣé èèyàn kan ní bọ̀dá Yọ̀mí tó paṣẹ tiẹ̀ tì, tó ń gbọ́ ọ̀rọ̀ ayé aláyé, kí pásítọ̀ Tóbi wá àwọn bẹ́ẹ̀ wá máa béèrè? Orí ẹ̀ ò pé, ìwọ ọmọdé, orí ẹ̀ ò pé. Ìwọ má worry, jẹ́ àṣekọ́kọ́ parí ti VDM yìí náà. We are coming back on you.